It was with pomp and pageantry that Alhaji Dr. Abideen Adewale Bolarinwa, the chairman and chief executive officer of Dr. Bolarinwa Tradomedical Limited, celebrated his birthday on Monday, 17th of May 2021. The glamorous event started with the arrival of his friends and colleagues, then later proceeded to a prayer session for the celebrant by Muslim clerics. Dr. Adewale Abolarinwa, who of course is a Muslim faithful, accorded God for adding another year to his years in life by humbly participating in all the prayer sessions. The birthday celebration also had delicious dishes and drinks served to the guests of Dr. Abideen. It ended with pictures being taken with the celebrant. Everyone who attended. Enjoy.
Ọba tó ṣe ní rọrùn, àdúpẹ́ f'Olúwa.
Ìjó gẹ́ńdà wọn là.
Ọwọ́ wájú Olúwa,
Àwọn ẹ̀yìn
ọ̀tọ̀ Olúwa, bàbá wọ̀tún Olúwa, bàbá òsì Olúwa, ebíkíbi tẹ̀dá lè wà, Ọlọ́run bẹ̀ níbẹ̀. La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah.
Wọn ò ní yìnyín pọ̀n. Wọ́n máa kọjá ààyè. Àwọn tó yìnbọn
pààyà, wọn ò ní yìnbọn pọ̀n. Wọn ò ní pè wá pa. Wọn ò ní pè wá pa. Àwọn tó pè pa èèyàn,
wọn kò ní pè ẹ́ pa.
Àlà ò ní tí yọ pa.
Wọn ò ní tí ọ pa. Àwọn tó
Bàbá tí ọwọ́ tí wọ́n tí wọ́n ò.
Wọn ò ní tí ẹ pa.
Wọn ò ní jí ẹ gbé o.
Wọn ò ní jí ẹ gbé. Àwọn tó kìdnápù yẹn
Ọmọdé àtàgbà nílé ayé mi bá wà àgbà. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Bàbá Adékọ́lá ìsàdúrà, bàbá Àràbẹ́jọ́.
Nígbà tá a la fẹ́ gba 35,000, ṣé ti lo Panadol ẹ̀sà?
Wọ́n ti lò.
Ṣe ẹ̀dá tẹ̀yìn ló ba tamọ́dọ̀ ní gbogbo fi lágbà. Ẹ fẹ́ ọkàn sí. Bàbá wa la fẹ́ fẹ́ ọkàn sí. Owó 1,000 ẹyọ kan, 1,000, 1,000 kẹ.
Sálùbáríkà. Sálùbáríkà.
Bribe nínú 35 àrí 3,000.
A ti rí 3,000 bàbá wa Àràbà. Mo fẹ́ ẹni tó lè sọ pé òun fẹ́ bá bàbá Àràbà dúpẹ́, tó lè ṣe bọ́n ti ṣe yìí, tó lè mú odindi owó wá bọ́n ti mú wáyé.
Allah bàbá ni lọ.
Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá bẹ̀rù àgbà. Bàbá wa Ọ̀dọ̀fin. Èmi ò ní gbowó fẹ́lẹ́fẹ́lẹ́ lọ́wọ́ ẹ̀. Sáìsì bàbá Àràbà nígbà. Ẹ mú 2,000 wájú bàbá Àràbà. Kí n yọ̀ǹde wọn. Ẹ gbókọ̀ Ọlọ́run tóbi. Bàbá tá a bá tiẹ̀ ti rí Àràbà gbọ́dọ̀ rọ́dọ̀ fún.
Àbọ̀lọ̀ rọ́dọ̀ fún.
Àwọn
Máyégún wà ní o.
Máyégún bẹ̀lẹ́ ìkòlè o. Alámìnà wọn. Ọkùnrin Ọlọ́run. Máyégún, ẹ bá wa pè wọ́n. Bàbá wa jagunba dọ́dà. Ọlọ́run ò ní jọ́ tẹ́ lọ́wọ́ yín.
Owó ní tán. Tí kò kọ́
Àwọn Máyégún. Bàbá Máyégún general ni wọ́n. Wọ́n ti dé bí. Bàbá wa Máyégún ọkùnrin sọ. Bàbá Rúkà petroleum náà ń bẹ bí Àjàó. Ẹ má kú sẹ́ńjì o.
Apá rẹ̀ kan gùn jù tán lọ.
Ẹ má kú sẹ́ńjì o. Àwọn ti gbà á.
Kìnìún kan ló bàjá ó jẹ́.
Ẹ Àjàó. Àjàó.
Níbo ló kù sí náà? Ṣé ká máa lọ sí ìjà náà? Ẹ̀yẹ jókòó.
Wọ́n ti sàn pọ̀. Wọ́n ti sàn pọ̀.
Jókòó. No, mi ò tí ì róbìnrin kankan kó débi náà. Kí n tiẹ̀ má lọ́dọ̀ sí ìjà obìnrin kankan.
Ọ́fíìsà wa mi.
Ọ́fíìsà custom base.
Obìnrin kankan ò tí ì débi.
Ọlọ́pàá.
Ọlọ́pàá. Ọ̀yà ọ̀yà. Ẹ bèrè owó jàre.
Rárá, ẹni wọn tọ́ bá kó ẹni wọn kọ́ bọ̀ yẹ.
Bàbá Bẹ́ẹ̀ bá lọ sí gbogbo à ń sàlẹ̀ kó sọ́kọ̀.
Ẹni tọ́ bá kọ̀ ẹ̀mí tẹ̀ wọ́n.
Ẹ ẹ yọkẹ̀ sóra ẹ wọ́n lè yọkẹ̀ sóra dáadáa.
Ọlọ́run jẹ́ wà lẹ́ni àmì. Ẹ̀dá wà yẹ ká tẹ́ fọlọ́.
Ẹ bá fẹ́ irọ́ tẹ bá fẹ́ pa.
Ẹ̀dá wà yẹ ká tẹ́ fọlọ́. Ọlọ́run o, wọ́n lọ́ba àná, wọ́n lọ́ba ọ̀la. Aláàjì wa ẹ̀sìn làbí bí ọlọ́kùnrin jẹ tán. Ọlọ́run jẹ pàmò ayé lára Ọlọ́run. Wọ́n lọ́ba ní kẹrin. Wọ́n lọ́ba kí nígbà tẹ wà láyé tẹ wà láyé lọ́jọ́ òní wáyé o. Ọlọ́mọ kàyé fún mi o. Ẹni àmì. Ọlọ́mọ kàyé fún mi Ọlọ́run. Má jẹ wàhálà sí Ọlọ́run. Wọ́n lọ́ba láyé láyé lọ. Mo tẹ mú bọ́ mo gbà tọ́lọ́ fún mi tó fún láti lọ́wọ́ yín tó dàpọ̀ mú fún mi. Ẹni àmì. Aláàjì wa ẹ̀sìn làbí bí àbúrò ní sẹ́yìn. Mo tọ́lọ́ wa sí fún yín lóore. Wọ́n ní àwọn kan, àwọn Yorùbá wọn ní nígbà tí mo ti èmi kò sí tí èmi. Nítorí kọ́lá sí tí dànù làbí ìjẹun ní. Láti kán sí méjì ní sí nítorí kò mímọ́ nù. Níwọ̀n tó wá sí inú tó ń rí lò, ó sì mí nìyẹn. Gbogbo nǹkan ní ọlápẹ̀jọ ojú Ọlọ́run. Wọlá àlùfáàní pẹ̀lú wọlá Muhammadu. Ẹ̀dá kò jẹ́ ká tẹ́wọ́ fọlọ́. Ọlọ́run wọlé bá ná lọ́gbọ̀n ní lọ́gbọ̀n lọ́dọ̀. Ọlọ́run dákun fi sún aláàjì wa sẹ́yìn àbí bàbá wa bàbá. Ọlọ́run fi sún sọ Ọlọ́run. Ẹ̀ ń sùn lójú oorun lọ́sàn-án. Ọlọ́run dákun mẹ́ta bọ́ kọlu ní Ọlọ́run. Ẹ̀ wá ń lọ níkọ̀kọ̀ lọ́sàn-án lóru ẹ̀ ń rìn dákun mẹ́ta bọ́ kọlu ní Ọlọ́run. Gbogbo àtàwọn bí mẹ́ta bọ́ kọlu Ọlọ́run. Wọlá àṣẹ Ọlọ́run. Wọlá ògo Ọlọ́run. Wọlá bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Allahumma ya Musu ya Qayyum ya Nafi ya Qahhar. Iki Allah ya Musu ya ma ya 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 ma ya ma ya ma ya ma ya ma ya ma ya
Àmín. Ẹ dákun, ẹ jẹ́ á ṣàmín dáadáa. Allahumma àmín.
والجسم والحم والدم والسهر والفقر والمرض ومن كل سيسان ومن جميع مصيبة يا أرحم الراحمين يا ويا ما خلق الإنسان يا قديم يا قديم يا دائم يا قديم يا حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم الناصر. فاستجبنا له وصفناه ما به من كل وآتيناه هذا ومثله معه
Gbogbo
tó fà láfíà kó jọ.
Gbogbo ohun tí ẹ bá láfíà kó jọ.
Gbogbo ohun tí ẹ fà láfíà
kó jọ. Gbogbo ohun tí ẹ bá láfíà kó jọ.
Má ṣe gbé wọn
tà tẹkúntẹkún. Má ṣe gbé wọn tà tẹ́.
Furthermore, Chief Dr. Abideen Adewale Bolarinwa then proceeded to his office to talk about how he began Tradomedical, why he went into it, and his upcoming programs to teach people how to perform several healings traditionally. Thank you.
Tí ó dàrú mọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lójú ni. Ṣe rí àwọn babaláwo wa, babaláwo lónípẹ̀, ọlọ́pẹ̀lẹ̀, onífá tí ó àtijọ́ Ọ̀rúnmìlà, àwọn babaláwo nìyẹn. Àwọn yẹn ń sọ nípa ètùtù àti bí Ọ̀rúnmìlà ṣe wálé ayé àti àwọn ìgbésẹ̀ tó Ọ̀rúnmìlà gbé ìgbà tí nǹkan le báyìí lọ́rúnmìlà ṣe ṣe nǹkan, ìgbà tí nǹkan le bí àwọn sọ ẹ̀sìn nìyẹn, ó lè ẹ̀sìn nìyẹn, ìṣẹ̀ṣe nìyẹn.
Ìṣẹ̀ṣe àwa ní.
Bẹ́ẹ̀ ni, Ọ̀dà àṣẹ̀ṣe ló wà.
ìṣẹ̀ṣe.
So nípa oníṣègùn dàbí dókítọ̀ ni.
Very good.
Ewé àtegbò, Ọlọ́run ti fi àṣẹ sí lára tẹ̀lé. Bó bá ṣe wá mọ̀ ọ́ lò, àṣẹ Ọlọ́run yẹn ló fẹ́ lò. Kó mú ewé jágbá, ó fi kún jogbo wá lò, Ọlọ́run ní kò sámi, àṣẹ Ọlọ́run ni. So tó bá sọ fún mi, tó bá rí oníṣègùn wọn pé àwọn pé babaláwo, babaláwo wà, oníṣègùn wà, adáhunṣe wà. Adáhunṣe ni tí wọ́n kọ́ lóògùn, kò sí babaláwo, kò sí oníṣègùn. Wọ́n kọ̀ọ̀kan ní nǹkan kan náà wá kọ́lé, òun lọ dá sí fún ara ẹ̀. So nǹkan táwa fi wá ń try láti làwọn èèyàn lọ́yẹ̀ẹ́ ni pé ṣíṣe ó yàtọ̀ sí ẹ̀sìn ṣíṣe. Oníṣègùn dá dúró lọ́tọ̀, ó yàtọ̀ sí pé à ń ṣẹ̀sìn. O lè lẹ́sìn kò lè Kírísítẹ́nì ní mi ò Muslim. Ọlọ́run bá dúró tì í. Ṣe rí ìròrí wa àti ìrònú wa lórí àbíkí àti ìgbò, ó ṣe wá láàánú pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní mọ̀, torí pé ó ní àwọn àpẹẹrẹ táwọn rí ní agbègbè wa. Ní ọjọ́ kan níbi tí àwa ti máa ń ra bí àwọn ewé egbò igi yẹn, mo pa sàbúrà pàdé arábìnrin kan. Wọn nà ó wá rí arábìnrin yẹn ń ké, ó ń bá yàrá rẹ̀ gbòógì lọ́wọ́ ẹ̀. Wọn nà kí ló dé? Ó ní pé ọkọ òun kú ní kíní kan. Wọn á bẹ̀rẹ̀ ọ̀yà pé kí ló dé? Yá ní à ọkọ ẹ̀ wá sí ìgbà yóò wá ra ewé, ó wá ra èpo kíní kan àti kíní kan, so ó wá lọ́ọ́ dẹ̀ fi ṣe àṣejẹ, ó wá kú. So now gbàgbọ́n wọn bẹ̀rẹ̀ ìyàwó pé ìyàwó ní ọkọ òun ṣe júùn ló ṣe mú ìwé àkáǹtì jáde tó lọ fi ra nǹkan yẹn nígbà kò sí oníṣègùn, kò mọ̀ pa ẹ̀. Wọ́n kàn kọ́ nǹkan fún ó dẹ̀ lọ rà, ó dẹ̀ lọ bá kó ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ṣẹ̀mí wọn ní arókún, wọ́n ti ṣẹ̀mí wọn lófò níbi àìnímọ̀, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni pé àwọn èèyàn mi sì ègbè tó gbé wọn nímọ̀. Téèyàn bá nímọ̀ yẹn máa ṣe torí ẹ̀ ló wá ká wá ronú jinlẹ̀ pé bó o la ṣe àmọ̀ pé ọjọ́ kan ọjọ́ kan gbogbo tá a láwọn yìí, àjogún ẹ̀ lọ́wọ́ bá wa ní, àjogún ẹ̀ lọ́wọ́ bá wa ní, ọjọ́ kan àwa náà máa fi lẹ̀. Báwo la ṣe fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ń pa ẹ̀? Tá a bá kú, báwo la ṣe fẹ́ kú? Ètò kí lórí tiwa ronú pé ká kọ́ àwọn èèyàn, not kó ṣe bóyá àṣìṣe ń ṣe àti ní àwọn ọmọ tá ti kọ́, wọ́n ti wà nílùú òyìnbó, tá ti kọ́ ní sẹ́ẹ̀sì gùn yìí, wọ́n ti wà nílùú òyìnbó dáadáa, tó ti ń ṣe nílànà tòyìnbó, wọ́n fi ń ṣe nílànà tí abínibí wa yìí. Àwọn ẹ̀yà wa yàtọ̀ sí pé a fẹ́ mú ẹnu ẹgbẹ́, àwa fẹ́ sọ pé kó máa a fẹ́ kó ẹ ní ìwúlò ìwé àti ìbò kọ̀ọ̀kan tó wà ní agbègbè ẹ, pé kí wọ́n máa sáré ṣẹ́ lóru ìgbà tó lè sáré lò fún èèyàn ní máta ọ̀dọ́ ni àbí gbẹ̀gbẹ̀ ọ̀hún ṣe ẹ ní àníyàn ni àwọn kòróbó òdì ní àwọn kan yẹn. Ewé Ọlọ́run ti fi àṣẹ sára ewé àti lílò rẹ̀ làwa fẹ́ kó mọ̀. So tó bá wà mọ̀ tán, abẹ́rẹ́ Yorùbá ní abẹ́rẹ́ tó bá lókun dì kò ní sọnù. Bàtà bá kọ́ ẹ tó bá misbehave fún ta, wọ́n á sọ pé ilé iṣẹ́ kan ló kọ́ ẹ níṣẹ́, torí iṣẹ́ tó ilé iṣẹ́ tí ìjọba lò lóhùn tẹ̀lé iṣẹ́ tiwa. So wọ́n á sọ pé ibi tó ti kọ́ṣẹ́ wọn á tọ̀ débẹ̀. So ẹ jẹ́ ká fi ọ̀làjú kún àwọn kan tá à ń ṣe, ká kí ìjọba náà ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ewé àtegbò. Cause sir.
Yà ẹ tẹ̀síwájú.
Ìdí tí a fi fẹ́ kọ́ àwọn èèyàn níṣẹ́ yẹn nìyẹn. A ti ń kọ́ àwọn èèyàn ti pẹ́ náà tẹ́lẹ̀, aláwọn tó wà ní òyìnbó báyìí, àwọn ní Germany, aláwọn tó wà dẹ̀ wọ́n tó wà ní Nàìjíríà ń kọ́ṣẹ́ yìí. So tó bá dẹ̀ wá kọ́ lọ́dún tó wá tán, kán wá lọ sí board, kán lọ gbàṣẹ tìjọba.
Àwọn.
Tó kọ̀yàn kan á tún kọ̀yàn kan tó tá máa wà nínú àkọọ́lẹ̀ pé lábájá kí n mú nǹkan báyìí. Yorùbá nígbà kì í júbà àfọgbọ́nú kú. So àgbẹ̀ sọ pé tó gbé àmọ́ gbogbo nǹkan yìí, pọ̀pọ̀lọpọ̀ èèyàn nílùú òyìnbó tó máa ń pè wá gan, tó máa sọ pé tó lè rí kan báyìí níbi tó wà lò báyìí, á rí bẹ́ẹ̀, lò báyìí, á rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ pé àṣẹ Ọlọ́run ti wà, kò ní ìdí pé àṣẹ ń pọ̀fọ̀ àbí àṣẹ ń pègèdè lé lórí, àṣẹ Ọlọ́run ti wà lára ẹ̀. Tí a fẹ́ wá darapọ̀ mọ́ wa àbó fún o bá wù ẹ́, tí gbàgbọ́ ẹ bá rọ̀ mọ́ pé ó wù ẹ́ kó wá kọ́ nípa ewé àti ìbò iléeṣẹ́ ti wa, nǹkan tó máa ṣe ni pé wàá gba fọ́ọ̀mù wa, ₦5,000 ni. Tó bá pẹ́ kọ́ọ̀sì olóṣù 3 ló fẹ́ ṣe. So when you come, wọ́n á fún ẹ ní fún fọ́ọ̀mù, wọ́n á kà á fún ẹ, kó sọ tó gara owó kékeré ni. Tó olóṣù 6 ni. Tó bá dé, àwọn tó máa attend sí ẹ, wọ́n á ṣàlàyé fún ẹ. So bí èrè tó bá dé, kò sí nǹkan tó nira, kò sí owó kékeré ni. Ẹ̀kọ́ yẹn gẹ́gẹ́ tá a fẹ́ kọ́ yẹn gẹ́gẹ́ ló ṣe pàtàkì sí wa. So kó lè wà nínú àkọọ́lẹ̀ pé èmi lábẹ́ kí n mọ nǹkan báyìí, èmi kankan sáré sọmọ ẹ lóru. Kò sí pé à ń condemn pé dókítà òyìnbó ò ṣe tòyìnbó wọ̀, but inú àlù wa ẹ̀, Áfíríkà wa àti ilẹ̀ adúláwọ̀ wa ẹ̀, Orí tó lọ́n ṣe fún ẹ, jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká mọ̀ pé àṣẹ ń bẹ lára ewé àti egbò, kò jù bẹ́ẹ̀ lọ. So 5,000 ní owó fọ́ọ̀mù wa. Ẹ ṣe eré níbi tí ayé ti lajú sí, tó bá lè mú ẹ, o mọ̀ ọ́ kọ, o mọ̀ ọ́ kà, ẹ o dẹ̀ létí láti fi gbọ́rọ̀. Àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ẹ nípa ewé kọ̀ọ̀kan ni pé eléyìí o, ewé oríjì ló ń jẹ́ o, eléyìí ewé ewédú ni o, eléyìí ewé ẹ̀fọ́ kan báyìí la fi ń ṣe. Á jẹ́ kọ́kọ́ dá ewé kọ̀ọ̀kan mọ̀. Lẹ́yìn tó bá dé ewé kan, eléyìí ìwòsàn rẹ̀ ni èso. So tó bá pé wọ́n fẹ́ fi ṣiṣẹ́ ṣe kọ́ọ̀sì ti yẹn, wàá ṣe lọ́tọ̀ bí ọdún 6 àbí oṣù 6 ló máa fi kọ́, oṣù 6 ló máa fi kọ́. So fẹ́ pé ọkàn fẹ́ mọ̀ nípa ewé àti ìwòsàn lágbègbè ẹni, oṣù 3 ni, kò dẹ́ sí ojoojúmọ́ wọn máa wá. Àyè tó bá permit ẹ, Monday, Thursday, Monday weekend làwọn máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ yẹn. Tí ó dẹ̀ máa ní tábàtí wàá kọ́ yín tán, ẹ gba certificate, á dẹ̀ tó pín lọ sí bọ́ọ̀lù tẹ́ lọ gbàwé ẹ̀rí tìjọba, tá a lè mọ̀ pé kò sí nǹkan tó bá ṣe, bóyá o fẹ́ fi ṣẹ́ṣe ni o, bóyá o fẹ́ ní fún àǹfààní títí ẹ ní o, tó jẹ́ kẹ́nìkan máa tàn ẹ́ jẹ.